Aláròye máa wí o.
Ẹ̀yin náà ẹ ro ohun tí ẹ lè ṣe fúnra yín, ẹ yéé di gbogbo ẹ̀bi ru ìjọba. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹlẹ́rù ní kọ́kọ́ kí ọ̀fẹ́ kí wọ́n tóó bá a gbé, àti pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú ọ̀rọ̀ tí Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, Ọọ̀ni Ilé-Ifẹ̀, bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ láìpẹ́ yìí pé kì í ṣe gbogbo ìgbà náà ni wọn yóò máa di ẹ̀bi ru ìjọba wa lórí bí nǹkan ṣe rí, ṣùgbọ́n káwọn aráàlú pàápàá gbìyànjú tiwọn kí wọ́n kópa pàtàkì nínú bí orílẹ̀-èdè yìí yóò ṣe ní ìlọsíwájú. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kọkànlá ọdún yìí ni Ọba Ògúnwùsì sọ̀rọ̀ ọ̀hún lásìkò tó ń ṣí agboolé ilé ìgbàlódé kan tí wọ́n pè ní Ọ̀jájá Smart City tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ó ní nítorí pé àwọn aráàlú ń kojú àìrí ilé gidi gbé ló jẹ́ kí òun gbìyànjú láti ṣe ìfilọ́lẹ̀ agboolé náà tó jẹ́ tìgbàlódé sílùú ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní àìmọye nǹkan gidi ló lè jáde láti orílẹ̀-èdè yìí bá a bá nígbàgbọ́ nínú ara wa, tá a sì nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ní lọ́kàn pé ohun gidi lè jáde láti orílẹ̀-èdè yìí, ká sì ṣe ohun tó tọ̀nà nípa rẹ̀. Bá a bá ṣe bẹ́ẹ̀, àìrí ilé gbé àwọn aráàlú ó máa dínkù jọjọ ni. A kò lè máa fojoojúmọ́ kígbe pé kò sílé gidi fáwọn aráàlú láti gbé. A mọ̀ dájú pé ìjọba ń gbìyànjú tiwọn, ṣùgbọ́n apá wọn nìkan kò ká. Àwa tá a jẹ́ aráàlú pàápàá gbọ́dọ̀ nípa pàtàkì tá a gbọ́dọ̀ kó nípa rẹ̀ kí ìṣòro náà lè dínkù jọjọ. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí àwọn ohun tó ń jáde lórílẹ̀‐èdè yìí ká sì máa rà wọ́n. Kì í ṣe gbogbo ìgbà náà la gbọ́dọ̀ máa kówó lé lọ ra àwọn ọjà láti òkè òkun wá sílé. Ìwọ̀nba ilé olówó pọ́kú tí mo ṣe ìfilọ́lẹ̀ yìí yóò dín ìjìyà táwọn aráàlú ń kojú nípa àìrí ilé gidi gbé, yóò dínkù pátá. Kì í ṣe gbogbo nǹkan níjọba Nàìjíríà gbọ́dọ̀ máa ṣe fún wa. Àwa pàápàá gbọ́dọ̀ ní ohun tá a gbọ́dọ̀ ṣe fún ìlú kí gbogbo nǹkan lè máa lọ déédéé láàrin ìlú. Gbogbo ìgbà làwọn aráàlú máa ń bẹnu àtẹ́lu àwọn olórí wa pé wọn kò ṣohun táwọn ń fẹ́ fún àwọn. Àwa náà gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan fún orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe orílẹ̀-èdè gbogbo wa. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni ṣe sọ nílùú Àkúrẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.